Ẹ kú déédé àsìkò yìí o. Ẹ káàbọ̀ sórí Èmi Náà ń Sọ Yorùbá. Ẹniọlá ní orúkọ mi. Nínú ẹ̀kọ́ tèní, ẹ máa kọ́ òǹkà Yorùbá láti 40 títí dé 100. Ǹjẹ́ ẹ ti wo apá kìíní òǹkà Yorùbá tí mo bẹ̀rẹ̀ láti 0 títí dé 30?
Tí ẹ ò
Bá tí wò ó, mo rọ̀ yín pé kí ẹ kọ́kọ́ lọ wò ó ná kí apá kejì lè yé yín dáadáa. Ó yá, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tèní. Ṣé ẹ rántí bí mo ṣe ṣàlàyé fún yín pé àròpọ̀ àti àyọkúrò ló ṣe ìpìlẹ̀ òǹkà Yorùbá? Ó dáa. Ẹ wo òǹkà tí a máa kọ́kọ́ gbé yẹ̀wò lénìí, 40. 40 túmọ̀ sí 20 ní ọ̀nà méjì. Tí a bá ro ogún méjì pọ̀, á fún wa ní 40. Ṣé ẹ rántí bí ẹ ṣe máa kọ 42 àti 43? Àròpọ̀ ni. 42 túmọ̀ sí méjì lé ní ogójì. Tí a bá mú méjì tí a fún mọ́ 40, á fún wa ní 42. 43, tá a bá mú mẹ́ta tá a fi mọ́ 40, á fún wa ní 43. Tá a bá wá fẹ́ mọ 38 àti 37 ńkọ́, kí ni a máa ṣe? A máa yọ kúrò ni. Ìyẹn túmọ̀ sí pé a máa yọ méjì kúrò nínú 40, á fún wa ní 38. Tá a bá tún yọ mẹ́ta kúrò nínú 40, á fún wa ní 37. Ṣé ẹ rántí dáadáa báyìí? Nísìnyí, mo fẹ́ kí ẹ kọ 44 àti 36 sí ibi ìkọ̀rọ̀sí tí ó wà ní abẹ́ fídíò yìí. Ó yá, ẹ jẹ́ ká máa bá ẹ̀kọ́ wa lọ. Nísìnyí, ẹ ti mọ 40, àbí? Òǹkà tó kàn tí ó yẹ ká gbé yẹ̀wò ni 50. Ṣùgbọ́n kí 50 yìí kó lè yé yín dáadáa bí a ṣe ṣe, a máa kọ́kọ́ wo 60. 60 túmọ̀ sí ogún ní ọ̀nà mẹ́ta. 60, ogún ní ọ̀nà mẹ́ta. Tí a bá mú ogún mẹ́ta tá a ro gbogbo wọn pọ̀, ó máa fún wa ní 60. Nísìnyí, ẹ jẹ́ ká wá wo 50. 50 túmọ̀ sí àádínníọ̀ta. A mú mẹ́wàá, a yọ kúrò nínú 60, á fún wa ní 50. Ṣé àlàyé mi ń yé yín? Mo mọ̀ pé ó lè rú yín lójú díẹ̀, ṣùgbọ́n màá túbọ̀ máa ṣàlàyé fún yín sí kó lè yé yín dáadáa. 60, ogún mẹ́ta. 50, a yọ mẹ́wàá kúrò nínú ogún mẹ́ta, á fún wa ní 50. Nísìnyí, ẹ jẹ́ ká wo èyí tó kàn. 80. Bí a ṣe ṣe 60 àti 50 náà ni a ṣe máa ṣe 80 àti 70. 80 túmọ̀ sí ogún ní ọ̀nà mẹ́rin. Tá a bá mú ogún mẹ́rin tá a bá rò pọ̀, á fún wa ní 80. Nísìnyí, ẹ jẹ́ ká wo 70. Ṣé ẹ rántí pé mo ṣàlàyé pé àá dúró fún mẹ́wàá, àá dín ní ọgọ́rin? Tá a bá wá yọ àá tó jẹ́ mẹ́wàá yẹn kúrò nínú 80, á fún wa ní 70. Ṣé àlàyé yẹn yé yín? Nísìnyí, mo fẹ́ kí ẹ gbìyànjú láti kọ 100, 100. Màá fún yín ní ìṣẹ́jú àáyá 5 láti kọ. Ǹjẹ́ ẹ gbà á? Báwo lẹ ṣe kọ? Kò sí wàhálà, ẹ jẹ́ ká gbé yẹ̀wò. 100. 100 túmọ̀ sí ogún ní ọ̀nà márùn-ún. Tá a bá ro ogún márùn-ún pọ̀, á fún wa ní 100. 100. Nísìnyí, ẹ jẹ́ ká wo 90.
Kí ni 90 máa jẹ́? 90 túmọ̀ sí 10 kúrò nínú 100 á fún wa ní 90. Ṣé ó ti yé yín nísìnyí? Ó dára. Nísìnyí, ẹ jẹ́ ká ka òǹkà Yorùbá ní ìlọ́po mẹ́wàá mẹ́wàá láti 10 títí dé 100. 10, 10, 10, 20, 20, 20, 30, 30, 30, 40, 40, 40, 50, 50, 50, 60, 60, 60, 70, 70, 70, 80, 80, 80, 90, 90, 90, 100, 100, 100. Mo máa kà á lẹ́ẹ̀kan sí fún yín. 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100. Tí ẹ bá fi ń ṣe orin kan lójoojúmọ́, mo mọ̀ pé ẹ máa mọ̀ ọ́n. Ẹ ṣeun tí ẹ wo ẹ̀kọ́ tèní. Ẹ máa kọ́ láti 101 títí dé 1000 ní àwọn ẹ̀kọ́ lọ́jọ́ iwájú. Màá rí yín nínú ẹ̀kọ́ tó kàn. Ó dìgbà.
Did you enjoy today's lesson? Do you find my lessons valuable and enjoyable? If you do, please consider subscribing to my channel, like and comment down below, and as well share with your friends and family that might benefit from these lessons. Thank you so much for stopping by, and as well remember to follow me on my social media platform, my IG, Facebook, and Twitter at ISYoruba2. I look forward to seeing you in my next lesson. Thank you.